Olóyè sọ fún wa ń jọ yẹn pé òun ṣetán láti bá ìyá Onítìrí ṣiṣẹ́. Ó lóun ṣetán láti bá ìyá Onítìrí ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n ìyá Onítìrí gbọ́dọ̀ fún òun ní àwọn ẹ̀rí tó dájú wípé àwọn orílẹ̀-èdè kan wà tán tì wá lẹ́yìn tí wàhálà ẹ̀ bá bẹ́ẹ̀lẹ̀ tán.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ètò ẹgbẹ́ ká lè bá ń bẹ̀ tó ju òótọ́ lọ. Nígbà tí ìyá Onítìrí dé, gbogbo èèyàn ló pariwo ńgbà yẹn, àwọn èèyàn sọ ńgbà yẹn pé ìyá Onítìrí wá dà wá rú ni. Èmi ò gbàgbọ́. Wọ́n ló wá dà wá rú ni, mi ò gbàgbọ́. Ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń rí nìsín jẹ́ kó mọ̀ pé kó jẹ́ kó yé wa pé òkodoro ọ̀rọ̀ pátá ni àwọn èèyàn yẹn sọ ńgbà yẹn. Kò sí irọ́ ńbẹ̀, kò sí irọ́ kankan ńbẹ̀. Tí àwọn tó sì fẹ́ràn ìyá Onítìrí bá wà nulẹ̀ yìí, mo mọ̀ pé wà nulẹ̀ yìí o. Gẹ́gẹ́ bí bàbá yẹn sọ, àfẹn tó bá máa lárí ara ẹ̀ mọ́lẹ̀ lókù, àfẹn tó bá máa kúkú ikú ọ̀sán tá ya wèrè wọgbó, òun ló kù ládàrí san apá. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyá yìí ńgbà tó dé, gbogbo àwọn èèyàn sọ fún wa lóríṣiríṣi pé ṣe ni wọ́n wá lo ìyá yìí láti dàwárú. À ń jiyàn, ànírọ́ ni, ànírọ́ ni. Ah, 50 million, 5 million petition tá a bá ti sáyẹn, ó ti parí, á ti dòmìnira nìyẹn. Àwa náà rí la wà ń bẹ̀ yìí o, àwa ń rí la wà ń bẹ̀ yìí. Lẹ́yìn 5 million petition àti àwọn oníṣẹ́ àwọn nǹkan míì, àwa náà mà rí lónìí. 2022 ni, 2022 ni, kò ní kọjá, kò ní kọjá. Àwa náà rí lónìí. Ìyá ń fi orúkọ Ọlọ́run búra, orúkọ Ọlọ́run lóríṣiríṣi. Ẹ Ọlọ́run ló rán mi, Ọlọ́run ló rán mi, èmi ni mo ṣe léyìn, èmi ni mo ṣe tán. Àwa ń rèé. Tẹ́yìn tẹ́ jẹ́ alátìlẹ́yìn ìyá, tẹ́ ẹ̀ bá lè para lọ sọ òótọ́ ọ̀rọ̀ fún ìyá Onítìrí, mo dúpẹ́ Onítìrí, tẹ́ ẹ̀ bá lè para lọ sọ fún ẹ́, mo fẹ́ sọ òótọ́ fún yín. Ẹjọ́ lọ́wọ́ sí àti fìyà jẹ wá ní ilẹ̀ Yorùbá ni, ẹjọ́ lọ́wọ́ sí ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gẹ́gẹ́ bí bàbá yìí sọ, tí èèyàn bá ṣe èèyàn, èèyàn ń dáríjì èèyàn ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Bánjí Akíntóyè ti ẹ̀ṣẹ̀ ìyá Onítìrí, tó jẹ́ pé ó ṣẹ̀ lóòótọ́, ká sọ pé òótọ́ tiẹ̀ ni bàbá Bánjí tiẹ̀ ìyá Onítìrí, kí ló burú ń bẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìyá Onítìrí nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lọ́kàn, tẹ́ ẹ sì mọ̀ pé nǹkan tẹ́ ẹ gbé dání yẹn ẹ̀ lè dá ṣe, kò possible ẹ̀ lè dá ṣe. Mo sọ fún yín, mo sọ ní ìgbà 1 million pé tí ìyá Onítìrí bá ń ṣe ní ọ̀nà àìmọye ọ̀nà, kò lè dá ṣe. Òótọ́ mo sọ fún yín yẹn. Àfi tá a bá ń tanra wa jẹ, ẹ̀tàn ló wà ń bẹ̀. Ìyá Onítìrí ò lè dá ṣe. Ó dún ọ̀rọ̀ mo sọ yẹn. Kàkà kó wá gbà kó dúró sábẹ́ ẹni tọ́lọ́run gbé iṣẹ́ lé lọ́wọ́, àwọn tọ́lọ́run yàn, àwọn tọ́lọ́run ti ń lò. Ìyá fa ó fagídí yọ abẹ́ ìyá Onítìrí, ìyá Onítìrí ò gbọ́. Èmi yìí mo wà ní mítìn kan, mítìn yẹn abẹ̀rẹ̀ mítìn yẹn láago 7 alẹ́, aago 7 alẹ́ àwà mítìn yẹn. Bàbá àwòrán ṣàṣà náà máa wà mítìn yẹn, àjọ wà ń bẹ̀ ni. Aago 7 alẹ́ àti kọmílẹ̀ Táíwò àtàwọn admin kankan wà níbí, àjọ wà mítìn yẹn ni. Ìyá Onítìrí ló pe mítìn, àwọn èèyàn ìyá Onítìrí ló pe mítìn yẹn, àwọn ló pè wá wọlé. Tá a dẹ̀ sọ fún wọn wípé nítorí pé tá a ti ń bá wọn sọ̀rọ̀, tá a ti ń ṣe, aláfẹ́ gbé olóyè Sunday Igboho wọlé, a fẹ́ gbé bàbá Bánjí Akíntóyè wọlé, ká parí nǹkan tó wà níbi ọ̀rọ̀ yìí, kọ́rọ̀ yìí dẹ̀ tán síbẹ̀. A wà ń bẹ̀ tá à ń sọ̀rọ̀, tá à ń ṣe àròyé, tá à ń ṣe gbogbo ẹnu mítìn yẹn. Èmi ní tí tòótọ́, kò pẹ́ lẹ́yìn ìgbà tá a ti wá mítìn yẹn lólóyè Sunday Igboho wọlé. Ìgbà tí olóyè dẹ̀ wọlé, olóyè sọ fún wa ní mítìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbá ẹ máa gbọ́, àtẹ̀yin tẹ́ jẹ́ ọmọlẹ́yìn ìyá Onítìrí ẹ máa gbọ́, àtẹ̀yin tẹ́ wà mítìn yẹn jọ náà, tó bá yẹ pé mo parọ́ kẹ́ máa já mi. Olóyè sọ fún wa ń jọ yẹn pé òun ṣetán láti bá ìyá Onítìrí ṣiṣẹ́. Ó lóun ṣetán láti bá ìyá Onítìrí ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n ìyá Onítìrí gbọ́dọ̀ fóun ní àwọn ẹ̀rí tó dájú wípé àwọn orílẹ̀-èdè kan wà tán tì wá lẹ́yìn tí wàhálà ẹ̀ bá bẹ́ẹ̀lẹ̀ tán.
Olóyè ti sọ fún wa nígbà tá a bọ́ olóyè ṣèpàdé lákọ ní àkọ́kọ́, lolóyè ti sọ fún wa wípé òun ṣetán láti bá ìyá ṣiṣẹ́, pé ṣùgbọ́n òun ò lè rán àwọn ọmọ ọlọ́mọ jáde kí ìjọba olórí burúkú ìjọba Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n pakúpa, òun náà máa dáràn sí lọ́rùn. Ṣùgbọ́n tí ìyá bá ṣetán láti fi ẹ̀rí kàn wípé àwọn orílẹ̀-èdè kan wà tán tì wá lẹ́yìn, tí ìyá bá ṣetán tán jẹ́ kó ń rí, òun ṣetán láti da àwọn ọmọ ogun síta. Bẹ́ẹ̀ náà sì ni olóyè sọ níjọ́ nínú ìpàdé náà tá à ń ṣe níjọ́ yẹn pé ọ̀rọ̀ tí mo sọ yìí náà ló sọ wípé tí ìyá bá lè fún láwọn ẹ̀rí èyí tó jẹ́ pé ó ti lẹ́yìn pé táwọn bá jáde, tí ìjọba Nàìjíríà bá gbé ọwọ́ sókè, àwọn orílẹ̀-èdè báyìí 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 ṣe tán láti tì wá lẹ́yìn, wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú wọn. Èmi ní ti yín tòótọ́, láti aago 7 tá a ti wà ń bẹ̀ títí di aago 11 lálẹ́, ìyá ò jáde, ìyá ò yọjú sí mítìn yẹn. Àwọn representative ìyá ló wà ń bẹ̀. Ìgbà tó wá di òru tán, tó wá dalẹ́ tán ni wọ́n á sọ fún wa pé ìyá ò gbọ́ sí mítìn. Kí lẹ ṣe pè wá sí mítìn nígbà tí ìyá ò gbọ́? Kí ni ìdí tá fi pè wá sí mítìn yẹn nígbà tí ìyá ò gbọ́ nípa mítìn yẹn? Ìgbà tá a wá ṣe tán, a wá tún bẹ̀ wọ́n, a ní ó dá o, a tún rán yín padà sí ìyá, kí ìyá tún fún wa ní ọjọ́ tó jẹ́ pé a pè wọ́n papọ̀ àti olóyè àti bàbá láti ṣèpàdé míì. Èmi ní ti yín tòótọ́, títí di bí mo ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, àwọn alátìlẹ́yìn ìyá wọn fún wa ní ọjọ́ kankan. Ìkànnì ìyá Onítìrí, ìkànnì Mọ́dúpẹ́ Onítìrí, mo sọ fún yín, ìkànnì òun gángan lẹ́nu tó kó wa sínú yọ́yọ́ tá a wà yìí. Òun ni ò jẹ́ kí Nàìjíríà, kí orílẹ̀-èdè Yorùbá kó rójú kó ráàyè. Òun ní ẹja tó ń da omi orílẹ̀-èdè Yorùbá rú, ìyá Onítìrí ni. Tá a bá máa sòótọ́ ọ̀rọ̀ ká sọ, a kì í sọ ká kú síbẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin tẹ̀ tẹ̀lé ìyá, ẹ lọ padà lọ bá ìyá kẹ́ lọ sọ fún pé èmi Happy Day ni mo sọ pé Onítìrí ni ẹni tó ń da igi wọ́rọ́kú orí ilẹ̀ Yorùbá olóńdarú. Tó wáyé pé lóòótọ́ lọ́lọ́run náà, tọ́lọ́run máa ràn lóòótọ́, kí ló wà ń bẹ̀? Ṣẹ̀mí ń bí ọ́lọ́gùn ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni tọ́rẹ̀ bá ṣẹ̀ ẹ́, ká sì parí ẹ̀ kíjà tán. Wọ́n wá sọra wọn di ọmọ inú èkùrọ́ tí kì í ra wọn. Wọ́n sọra wọn di ẹni téèyàn ò lè dọ́dọ̀ ẹ̀. Wọ́n sọra wọn di ẹni téèyàn pé èèyàn ò lè bá sọ̀rọ̀. Wọ́n sọra wọn dọlọ́run. Ìyá sọra ẹ̀ dọlọ́run. Kí ló dé? Nítorí kíni? Torí kíni? Ìyá sọra ẹ̀ di òrìṣà tó jẹ́ pé kò sẹ́ni tó lè dọ́dọ̀ ìyá. Àwa ń rán àwọn èèyàn sí ìyá, bóyá wọ́n jíṣẹ́, bóyá wọn ò jíṣẹ́. Láti jọ́ ta ti parí mítìn yẹn títí di òní, wọn ò padà fún wa lésì kankan lórí ọ̀rọ̀ yẹn. Ohun tá a máa máa gbọ́ náà ni pé declamation, ohun tá a máa máa gbọ́ náà ni pé declaration, ohun tá a máa gbọ́ náà ṣe ni pé àti occupy gbogbo ẹ̀ lóríṣiríṣi. Wọ́n wá ń dá igbó apá kan ṣán lọ, wọ́n ṣán igbó apá kan lọ. Ẹ wá ń pe olóyè lóríṣiríṣi orúkọ. Gbogbo yín tẹ́ pe olóyè lóríṣiríṣi orúkọ yẹn, bólúwa ti ń bẹ láàyè, tẹ́mi ẹ̀ sì ń bẹ láàyè, nǹkan tọmọkùnrin yẹn rí lórí ọ̀rọ̀ Yorùbá yìí, nǹkan tójú ẹ̀ rí, ojú ọ̀pọ̀lọpọ̀ yín máa rí. Gbogbo yín tẹ́ pé lórúkọ burúkú, tẹ́ sọ lórúkọ burúkú, tẹ́ sọ ní sọ́nà burúkú, nǹkan tójú ẹ̀ ti rí nílẹ̀ Yorùbá yìí, nǹkan tójú ẹ̀ ti rí, ojú ọ̀pọ̀lọpọ̀ yín náà máa rí lágbára Ọlọ́run, lágbára àwọn alálẹ̀. Gbogbo nǹkan tójú ẹ̀ ti rí, jẹ́jẹ́ ẹ̀ lójókòó, onílé ọlọ́nà ni, onílé ọlọ́nà ni. Ọkàn ẹ̀ balẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọkàn ẹ̀ balẹ̀. Gbogbo nǹkan tẹ̀dá ní láyé lóní, kò sí nǹkan kan tó yẹ pé wọ́n náwó sí tọ́wọ́ ẹ̀ ò tó. Jẹ́jẹ́ ẹ̀ lójókòó. Wọ́n sì wá pè pé kó wá dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ó wá dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tán, ó wá di oní alárìnkáàkiri àti sáǹsá, ẹni tí ò lè gbélé mọ́. Wọ́n jó gbogbo ilé ẹ̀, wọ́n bà gbogbo ilé ẹ̀ jẹ́, wọ́n bà gbogbo mọ́tò ẹ̀ jẹ́, wọ́n bà gbogbo ọrọ̀ ẹ̀ jẹ́, dúkìá ẹ̀, ìjọba tún gbẹ́sẹ̀ lé owó ẹ̀. Ẹ̀yin kan wá ń la ẹnu ẹ lanu yín gbàgà bí pàkúté ọlọ́dẹ, ẹ wá ń sọ̀rọ̀ sí ẹ̀ ńlálẹ́ ẹ̀. Káì, àwọn alálẹ̀ àbí ọ̀pọ̀lọpọ̀ yín wò, àbíyín àbíyín ní nǹkan tó lóye ńlá kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Bẹ́ẹ̀ ni, àbíyín o. Ẹ wá ń sọ̀rọ̀ lóríṣiríṣi, ẹ̀ ńlálẹ́ olóyè, ẹ̀ ńlálẹ́ bàbá Bánjí Akíntóyè. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ṣe bí Nnamdi Kanu nìkan ni, ebó nìkan ló ń sọ̀rọ̀ ní ilẹ̀ Ìgbò mẹ́yẹn tó dẹ̀ sọ. Bó tún ṣe wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn ló ń sọ̀rọ̀ síbẹ̀, ó ń sọ̀rọ̀ síbẹ̀, wọ́n sì ń tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, wọ́n ń tẹ̀lé àṣẹ. Kí ló dé? Kí ló dé tí yà ò fi ara ẹ̀ sábẹ́ abẹ́ àwọn tó jẹ́ adarí? Kí ló dé? Kí ló dé tó wá pín wa, tó tú wa ká, tó dà wá rú?
Àwọn kan wá ń sọ pé wọ́n ń tẹ̀lé, wọ́n ń tẹ̀lé, wọ́n sọ pé àwọn reclamation, àwọn declaration, àwọn ti kìíní. Declaration wo ni? Declaration irọ́ wo ni? Reclamation irọ́ wo ni? Lẹ́yìn reclamation yẹn, níbo ló gbé wa dé? À ń tanra wa jẹ. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa nù yàrá yìí, ká sọ òtítọ́ ọ̀rọ̀, kódóró ọ̀rọ̀ ká sọ fúnra wa. Èyí tẹ́ wà lẹ́yìn ìyá Onítìrí, ká padà kẹ́ lọ sọ fún un, ẹ sọ fún pé òun gangan lẹ́ni tó ń dà wá rú o, ó nígi gbọ́rọ́kọ́ tó ń da igbó wa rú. Ẹ lọ sọ fún bẹ́ẹ̀ kẹ́ni happy day lóye. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ wá meeting yẹn lálẹ́ ẹjọ́ yẹn, mo ti wá meeting pẹ̀lú wọn lẹ́ẹ̀kan rí. Ẹ lọ sọ fún wọn bẹ́ẹ̀, ẹ láwọn ló ń dà wá rú. Tí wọn bá dẹ̀ jáwọ́, tí wọn bá jáwọ́ nípa dídà wá rú, Ọlọ́run mọ̀nà tó máa gbà wá o. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá dà wá rú lórí nílẹ̀ Yorùbá yìí, àwọn tó ń dalẹ̀ wa nílẹ̀ Yorùbá yìí, lílẹ̀ máa mú. Bẹ́ẹ̀ ni mo sọ, ilẹ̀ á mú wọn. Àwọn tí ò jẹ́ ká nísinmi, àwọn tó yẹ kí wọ́n fẹ́ fi wá sínú oko ẹrú, ẹnu oko ìyà another 8 years, gbogbo wọn pátápátá nílẹ̀ máa mú, ilẹ̀ á mú wọn. Bólúwa tí ń bẹ tẹ́mi ẹ̀ sí wà láàyè. Mo sọ yìí, mo dúró ná. Ọ̀rọ̀ kù níkùn. Ẹ ṣe. Happy day ló ń sọ̀rọ̀.